Ọ̀pọ̀ àwọn mùsùlùmí káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, nínú wọn ò mà dùn sí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ti ránṣẹ́ o, wọ́n ti ránṣẹ́ sí gbogbo àwọn àgbààgbà mùsùlùmí ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n má wo ọ̀rọ̀ ọ̀hún níran o, nítorí pé ogun ti dé ibodè láàrin àwọn mùsùlùmí, àti pé ìṣẹ̀lẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí ò yẹ kí àwọn àgbààgbà mùsùlùmí fààyè gbà kó ṣẹlẹ̀ ní lórí bí àwọn àáfàá méjì ní tí wọ́n máa ń fi Bíbélì ṣe wáàsí, pàápàá fún àwọn Kìrìsìtẹ́nì, ìyún Sheikh Jamiu Adégúnwà àti tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ Rizalatu Haq, àti ẹni tí ó jẹ́ tóun náà máa ń fi Bíbélì ṣe ìwàásù fún àwọn Kìrìsìtẹ́nì, èèyàn tó tún jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Academy of Islamic Propagation, ACADIP, ìyún Malam Yusuf Adépọ̀jù. Bí ìjà ṣe ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó sì di pé wọ́n ti bára wọn débi pé wọ́n ti ń fi ọlọ́pàá gbé ara wọn. Ẹ rántí pé láti ìgbà tí olóògbé Abdulateef Adébọ̀wálé tí ó máa ń fi Bíbélì ṣe wáàsí, tó sì máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn pásítọ̀ tí ó ti dolóògbé, àwọn méjì tí wọ́n tún ń gbìyànjú nínú ẹ̀sìn Islam lórí ká máa fi Bíbélì pé àwọn Kìrìsìtẹ́nì wọnú ẹ̀sìn Islam, wọn náà ní Malam Yusuf Adépọ̀jù àti Sheikh Jamiu Adégúnwà. Ṣùgbọ́n ó jẹ́ kàyéfì pé àárín àwọn méjèèjì ò máa gún régé, pẹ̀lú bó ṣe jẹ́ pé ọ̀nà kan náà ni wọ́n jọ ń rìn. Ohun tó wá ń fà á táwọn méjèèjì táàrin wọn ò fi gún régé, tó jẹ́ pé ìjà ó wà láàrin wọn, èyí ló sì máa ń ya àwọn èèyàn lẹ́nu títí di àsìkò yìí, nítorí pé ọ̀pọ̀ èèyàn rò pé ọ̀kan ṣoṣo ló yẹ kán ṣera wọn, nítorí pé iṣẹ́ wọn jọra wọn, ó sì yẹ kán jọ fọwọ́sowọ́pọ̀ ni. Ṣá o, ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbé Sheikh Jamiu Adégúnwà. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí, wọn ò tí ì fi bàbá náà sílẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní Malam Yusuf Adépọ̀jù inú fẹ̀sùn kan ọkùnrin náà pé ó bà òun lórúkọ jẹ́ láti ọjọ́ 6 oṣù kejì ọdún 2021 di àsìkò yìí ni wọ́n fẹ̀sùn kan Jamiu Adégúnwà wípé ó ń lo ìkànnì ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní Almadrasatu Wahabiya, ó fi ń ba Yusuf Adépọ̀jù àti ìdílé ẹ̀ pẹ̀lú ìjọ Akadipẹ̀, ó fi ń ba àwọn lórúkọ jẹ́. Ẹni tí ó ń bá Ustaz Jamiu Adégúnwà tó ń bá ṣe ẹjọ́, ìyẹn Ọ̀gbẹ́ni J. Oyètúnjí lórúkọ ìjọba, jẹ́ kó di mímọ̀ pé nígbà táwọn tiẹ̀ ń ṣẹjọ́ náà, Jamiu Adégúnwà ó pe ọ̀gá àgbà ọlọ́pàá àti igbákejì ọ̀gá ọlọ́pàá tó ń ṣàkóso Zone 11 ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó pè wọ́n lẹ́jọ́, ṣùgbọ́n tó ní ilé ẹjọ́ dá àwọn láre, tí ó sì jẹ́ pé ilé ẹjọ́ ti fáwọn láṣẹ pé káwọn gbé Jamiu Adégúnwà. Ọ̀pọ̀ mùsùlùmí tó rí eléyìí ní ọ̀rọ̀ yìí máa kọ lóminú, tó sì ń bẹ àwọn àgbààgbà àáfàá láti tètè dìde sí ọ̀rọ̀ náà.